Nǹkan dé, wọ́n mà lára ọ̀gá iléèwé tí wọ́n tì mọ́lé pẹ̀lú àwọn olórí Naomi kò yá gidigidi. Àfi káwọn olólùfẹ́ àwọn èèyàn tí wọ́n dèrò àtìmọ́lé lórí oore tí wọ́n ṣe, ìyẹn olórí Naomi Ṣílẹ̀kùnọlá, Alhaji Oríyọmí Hamzat àti Ọ̀gbẹ́ni Abdullahi Fasasi kún fàdúrà báyìí o, pé káwọn èèyàn tó oore ṣíṣe ti sọ dèrò ọgbà ẹ̀wọ̀n yìí mórí bọ́nú wàhálà náà kí wọ́n sì padà sílé wọn láàyè. Ìròyìn tá a gbọ́ ni pé ara ọ̀gá àgbà iléèwé Grammar Islamic High School tí wọ́n ti fẹ́ ṣètò tó dá wàhálà sílẹ̀ níbi táwọn èèyàn bíi 35 ti kú kò yá rárá. Wọ́n ní bàbá náà kò gbádùn látìmọ́lé tó wà. Lọ́ọ̀yà rẹ̀ pàápàá, Waheed Ọlájídé, fìdí eléyìí múlẹ̀ pé ara bàbá náà kò le o, nítorí ó ti láwọn àìsàn kan tẹ́lẹ̀ tó ń bá a fínra. Èyí tó ń dagbẹjọ́rò ọ̀hún ni pé kì í ṣe pé wọ́n ti gbọ́kùnrin náà lọ sílé ẹjọ́ kankan láti fẹ̀sùn kan tàbómìín kan kó tóó di pé wọ́n tì í mọ́nú ọgbà ẹ̀wọ̀n, àti pé òfin tí wọ́n lò láti mú àwọn èèyàn náà sọ sátìmọ́lé ọgbà ẹ̀wọ̀n tí wọ́n ń pè ní holding charge kò tẹ̀wọ̀n mọ́ nínú òfin ìṣàkóso ìwà ọ̀daràn ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ló ní tí wọ́n bá tiẹ̀ wá tíyàn mọ́lé náà, òfin fààyè sílẹ̀ pé kí wọ́n fúnrú ẹni bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀lì kó lè ráàyè lọ tọ́jú ara rẹ̀. Alààyè nìkan ni wọ́n máa ń bá ṣẹjọ́, kò sẹ́ni tó ń bòkú rojọ́. Ọlájídé ní òfin pàápàá fààyè sílẹ̀ pé táwọn ìṣẹ̀lẹ̀ kan tó yàtọ̀ bá ṣẹlẹ̀, èyí tí àìlera wà nínú rẹ̀, ilé-ẹjọ́ lẹ́tọ̀ọ́ láti fúnra afurasí bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀lì kó fi lè lọ́ọ́ tọ́jú ara rẹ̀. Ọ̀gá iléèwé yìí kò gbádùn rárá, ó sì yẹ kí wọ́n fún un ní bẹ́ẹ̀lì láti lè lọ́ọ́ tọ́jú ara rẹ̀. Bẹ́ẹ̀ lọ́lájídé tó jẹ́ agbẹjọ́rò Fásásí sọ. Bákan náà ni lọ́ọ̀yà olórí Ṣílẹ̀kùnọlá, Musibau Adétúnbí SAN, ní àwọn ò ní kí wọ́n má ti ẹni tó bá ṣẹ̀ mọ́lé, ẹnikẹ́ni tó bá ṣẹ̀ wọ́n lè tì í mọ́lé, ṣùgbọ́n wọ́n ní láti tẹ̀lé lánàá àti ohun tí òfin sọ, èyí táwọn èèyàn náà kò ṣe. Òun pàápàá ní òfin tí wọ́n fún kà mọ́ tí wọ́n fi ti àwọn èèyàn náà mọ́ àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n, èyí tí wọ́n ń pè ní holding charge, dàbí kí wọ́n fi ẹ̀sùn ọ̀daràn kànyàn kí wọ́n sì ti tọ̀hún mọ́lé láì jẹ́ pé wọ́n bá a ṣẹjọ́ tàbí gbọ́ tẹnu rẹ̀. Lẹ́yìn tí wọ́n bá ti rú ẹni bẹ́ẹ̀ mọ́lé tán ni wọn yóò ṣẹ̀ṣẹ̀ máa ṣa ẹ̀rí tàbí ẹjọ́ tí wọ́n fẹ́ bá tọ̀hún rò jọ. Òfin yìí ni wọ́n ní kò sínú abala tó ń ṣàkóso òfin tó bá jẹ mọ́wọ́ ọ̀daràn ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́. Èyí ló fi jẹ́ pé ìrètí àwọn èèyàn lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù yìí ni pé ó ṣeé ṣe kí wọ́n gba béèlì àwọn èèyàn yìí pẹ̀lú gbogbo ìgbésẹ̀ táwọn agbẹjọ́rò wọn ti gbé àtàwíjàre wọn lábẹ́ òfin. Ṣùgbọ́n ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé lórí rẹ̀ mú kí akùdé bá ìrètí gbogbo àwọn tí wọ́n ti ń jó jàgínníyòdò pé wọ́n ó tú àwọn èèyàn yìí sílẹ̀. Ní kété tí iléeṣẹ́ ètò ìdájọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbọ́ pàgbẹjọ́rò àwọn olùjẹ́jọ́ yìí lọ sílé-ẹjọ́, níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti gba kóòtù lọ, tí wọ́n sì sọ pé kí kóòtù fọwọ́ òsì da ìbéèrè agbẹjọ́rò àwọn èèyàn náà nù. Wọ́n ní kí wọ́n má fún wọn ní bẹ́ẹ̀lì nítorí ìgbésẹ̀ tí kóòtù gbé láti tì wọ́n mọ́lé lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n tọ̀nà dáadáa. Wọ́n ní bí wọ́n ṣe kó wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n Agodi kì í ṣe ohun tó burú rárá, àti pé àlàyé àwọn èèyàn náà kò tẹ̀wọ̀n tó láti lè fún wọn ní bẹ́ẹ̀lì tí wọ́n ń béèrè fún ọ̀hún. Kọmíṣánná fẹ̀tọ́ ìdájọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, Abíọ́dún Àìkọ́mọ, ló sì kó àwọn èèyàn sòdí láti iléeṣẹ́ rẹ̀ láti ṣe léyìí. Ìgbésẹ̀ tíjọba gbé yìí ló ń kọ ọ̀pọ̀ èèyàn lóminú, tí wọ́n sì ń sọ pé ó fẹ́ẹ́ dàbíi pé ejò ọ̀rọ̀ náà lọ́wọ́ nínú. Tẹ́ ò bá gbàgbé, Olórí Ṣílẹ̀kùnọlá àti Oríyọmí Hamzat ni wọ́n jọ lọ rí kọmíṣánná fọ́rọ̀ àwọn obìnrin ìpínlẹ̀ Ọ̀yọ́ kó tóó di pétò náà wáyé, níbi tóbìnrin ti ṣàlàyé ohun tó fẹ́ẹ́ ṣe fún un àti bí wọ́n ṣe fẹ́ẹ́ ṣe é. Kódà kọmíṣánná náà sọ pé wọ́n gbọ́dọ̀ wáá ṣe é lọ́dún tó ń bọ̀, tó sì ṣèlérí páwọn pàápàá yóò jọ ní àṣepọ̀ pẹ̀lú wọn lórí ètò náà. Ó ní tí kì í bá ṣe páwọn kò tètè gbọ́ ti eléyìí, níṣẹ́ làwọn ìbá jọ ṣe é. Yàtọ̀ sí eléyìí, wọ́n pe ọlọ́pàá, bẹ́ẹ̀ ni wọ́n gba ààyè tó lè tó dáadáa fétò ọ̀hún. Oríyọmí fúnra rẹ̀ sọ pé òun lòún gbolórí Ṣílẹ̀kùnọlá mọ̀ràn pé kó jẹ́ káwọn ṣe ìwé pélébé pélébé táwọn èèyàn náà yóò fi mú nọ́ńbà kó má bàa sí ìdàrúdàpọ̀. Ọkùnrin tó ní iléeṣẹ́ Àgídìgbo yìí ní òun lòún pe píríńtà pé kó ṣe káàdì náà fóun. Bẹ́ẹ̀ lòun ṣèlérí pé òun máa fún olórí Naomi léèyàn bíi 200 200 látọ̀dọ̀ òun. Àwọn yìí ló ní wọ́n máa pín káàdì náà fáwọn èèyàn ọ̀hún. Ètò tó láwọn ṣe ni pé ẹ̀yìn àwọn èèyàn 200 yìí làwọn tó bá fẹ́ kópa máa tò sí, tí wọ́n á sì máa gba káàdì títí tí 5,000 tí wọ́n fẹ́ á fi pé. Oríyọmí ní àga 7,000 ni olórí Naomi gbà, bó tilẹ̀ jẹ́ pé èèyàn 5,000 ló ń retí, nítorí òun sọ fún un pé àwọn òbí tó ń mọ́mọ bọ̀ náà yóò fẹ́ jókòó. Bákan náà lọkùnrin tó ní Àgídìgbo yìí ní òun kò sùn mọ́jú lóku ọ̀la tí ètò náà máa wáyé.
Ó ní í ṣe lòun lọ tóun ń bọ̀ láti rí i pé ohun gbogbo lọ bó ṣe yẹ. Oríyọmí ní lọ́wọ́ ọ̀dájí lòun sì tútù lọ́ọ́ wo àwọn tó ń dáná oúnjẹ tí wọ́n fẹ́ẹ́ jẹ níbi ètò náà láti rí i pé ohun gbogbo lọ bó ṣe yẹ kó lọ, kó tóó wáá di pọ́rọ̀ náà já sí bó ti já sí yìí. Ohun táwọn tó bá kọ̀ròyìn wa sọ̀rọ̀ lórí bí nǹkan ṣe ń lọ nílùú Ìbàdàn sọ ni pé ṣebí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé sọ pé òun kò lòdì sí kí wọ́n gba béèlì àwọn èèyàn náà bílé-ẹjọ́ bá ti fún wọn ní béèlì. Wọ́n ní tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, kí ló dé tí kọmíṣánná fẹ̀tọ́ ìdájọ́ ìpínlẹ̀ náà tún gbalé-ẹjọ́ lọ láti lọ́ọ́ tako béèlì àwọn èèyàn yìí? Àwọn tó bá wa sọ̀rọ̀ ní ọ̀rọ̀ náà jọ òun ṣe mí ó tún ń gbà mí tí kì í jẹ́ èèyàn ọmọ ẹni tó fẹ́ẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n ní ìyá olórí Naomi tó ń pariwo páwọn kan ló wà nídìí ọ̀rọ̀ ọmọ òun kò purọ́ rárá. Àwọn tó sì ń sọ pé ohun tó ń ṣẹlẹ̀ sóríyọmí náà kì í ṣojú lásán kò jàyò pa. Obìnrin kan tó pera ẹ̀ ní Lọ́ládé tó bá kọ̀ròyìn wa sọ̀rọ̀ ṣàlàyé pé ká ní pẹ̀lú àjọṣepọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n jọ ṣètò náà, tọ́rọ̀ wá rí bó ṣe rí yìí, ṣerú ìgbésẹ̀ yìí kan náà ni wọ́n máa gbé. Ó ní kì í ṣe páwọn ọmọ tó kú náà kò dùn èèyàn, ṣùgbọ́n ká tún un rò pé èrò rere làwọn èèyàn yìí ní lọ́kàn. Gbogbo àwọn ohun tí wọ́n sì lè ṣe láti mú kóhun gbogbo lọ déédéé náà ni wọ́n ṣe, ṣùgbọ́n gbogbo nǹkan láyé yìí ọwọ́ Ọlọ́run ló wà. Àwọn ọ̀dọ́ kan tiẹ̀ ń sọ pé èébú àlọ́ ní tahun tàbọ̀ níta náà rẹ̀ lọ̀rọ̀ náà yóò já sí bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé kò bá wá nǹkan ṣe sọ́rọ̀ náà. Wọ́n láwọn fẹ́ràn gómìnà, àwọn ò sì fẹ́ kó ṣe ohun tí inú àwọn kò fi ní dùn sí. Wọ́n ló tún gbé bẹ́ẹ̀ ọmọ bíbí ìlú Ìbàdàn lóríyọmí. Ṣùgbọ́n àwọn tó mọ bọ́rọ̀ ṣe ń lọ sọ pé ó ṣeé ṣe kí wọ́n fáwọn èèyàn náà ní bẹ́ẹ̀lì lọ́jọ́ Ajé Monde ọjọ́ 13 oṣù yìí tí ìgbẹ́jọ́ míì yóò tún wáyé.